Wọ́n dá mọ̀, èmi ra gbogbo àṣà, àbí kí n ṣe ń jẹ ẹ̀mọ́ lọ́hùn lọ́wọ́ ní. I swear this thing is tiring. Lámìlábàrà, mo fẹ́ ṣe ń jí ayé. Lámìlábàrà, mo fẹ́ ṣe ń jí ayé. Fọwọ́ àṣẹ kan mi, mo fẹ́ ṣe ń jí ayé. Lámìlábàrà, mo fẹ́ ṣe ń jí ayé. Ọlọ́run lámìlábàrà, mo fẹ́ ṣe ń jí ayé. Lámìlábàrà, mo fẹ́ ṣe ń jí ayé. Fọwọ́ àṣẹ kan mi, mo fẹ́ ṣe ń jí ayé. Nàìjà ti blọ̀, mo fẹ́ ṣe ń jí ayé. Condition mi ń pa sọmọ mi lára. Sápá ti fẹ́ máa di ó dọ̀sí mi lára. Ànábì wọn máa mákẹ́tì, ó yẹ kẹ́ ti kíyèsí. Ẹni rà mí má tún mi ta ọgbọ́n àtinúdá òsì. Mo dá dúró ní ibi òkòlò nínú Dáìsì. Ara ń kọ́ mi bí babú wáyà lórí fẹ́ǹsì. Ikú jòwó lọ ayé ènìyàn tó bá wá ìsì. Béèyàn bá tún búrò kì í yàtọ̀ kò já láìsí. Ebi ń pa mí ẹgbẹ́ kíyàwó àgbọ̀ wá sí. Sápákan ajápá kó bá ríyàn nínú bẹ́ǹsì. Lámìlábàrà, mo fẹ́ ṣe ń jí ayé. Lámìlábàrà, mo fẹ́ ṣe ń jí ayé. Fọwọ́ àṣẹ kan mi, mo fẹ́ ṣe ń jí ayé. Lámìlábàrà, mo fẹ́ ṣe ń jí ayé. Ọlọ́run.